Bàbá yẹn lọ́fẹ̀ẹ́ kọjá ní
Ilé wàhálà kí iṣẹ́ yẹn ṣe.
Iṣẹ́ wo lè wá ṣe láti lè
Ẹ ní ìgbà tí
mo lè bí orí mo lè challenge ìfẹ́ dúró. Hello, mo lè challenge ìfẹ́ dúró.
Since tó ti àti àlá ẹbí ọ̀fíà.
Ní tí àbábá ní báyìí sọ̀rọ̀ ẹ̀ sọ fún mi pé ó lè nípa ẹ̀ sọ fún wọn.
Ẹ respect ara yẹn. Ó lè wá ṣe yín àyọkùnrin àfẹ́tò. Ó lè àfẹ́tò nínú iṣẹ́ mi mo wá ṣe mú.
Ọmọ ìpèsè bàbá ni ọmọ ìpèsè bàbá ni.
Ẹ nìkan lẹni bàbá.
Báwo ni táwọn wò ó sọ pé mi lọ́ọ́
Alaikum wa rahmatullah. Ilé ẹ̀kọ́ púpọ̀ báwo mo ti fẹ́ rí ìpọ́tù tí mo kọ́ ọjọ́ ni mo dúró lábẹ́ igi ọjọ́ mo kọ̀ ya fọ́tò. Ẹ bá ń sìn tó bá dìgbà mẹ́rin tó ń gbé pọ́ọ̀tù.
Kábìdá mọ̀ bọ̀ ni ṣé kábìdá wọlé sí ọ.
Kí màmá òun gbé lẹ́sẹ̀.
Kábìdá wọlé.
Wọ́n sì lọ wọ àwọn ò lè gbé lẹ́sẹ̀ díbẹ̀ yẹn bẹ́ẹ̀.
Náà màmá yẹn ló wà bẹ́ẹ̀, màmá yẹn ló wà bẹ́ẹ̀.
Àní ẹ̀jẹ̀ wà máa lọ.
Ajá lọ, ibo la lè gbà ń sùn.